Òrìṣà Kúdẹ̀lẹ́tì o! Òrìṣà Kúdẹ̀lẹ́tì o! Òrìṣà Kúdẹ̀lẹ́tì o!
Ìwọ wá bẹ́ mi, ó bá mi níjọra, kí ló ń ṣẹlẹ̀? Ìwọ lè máa bẹ́ kó máa fò pẹ̀lú àwọn ayan yìí. Torí báyẹn pọ̀ tó èdè inú apẹ̀rẹ̀ ni wọ́n.
Èmi Súlẹ̀mọ́nà Àtàndá, Kúdẹ̀lẹ́tì, kí jọra má bàjẹ́ láíláí, ibẹ̀ ni màá dúró sí ni màá wà títà yìí máa fi parẹ́.
Mọ́jọ́ kiri àlàpà. Oṣó yọlù, ẹ tó bá rọ́ọ̀lù mi kọ́, ọ̀run lànà.
Kúdẹ̀lẹ́tì ọkùnrin kàkà kábí ewé àkíkà. Abẹ́rẹ́ mu tójú tí mo pa kuru yájẹ́ bá ọ̀nà. Ayakoko nà kíjí ganlógun gbàgánlógun ọ̀kasà ogun mọ́kùnrin kàkà bàjá. Omi mi tó mi gbogbo ìlú jigijigi. Yóò bá wọn jà bá tó dé bá bá wọn lọ iná bara wùtá òjò palami ọ̀ka yọ lálá. Jago yájú abá wọn jà mọ́ jẹ̀bi wọn. Kúdẹ̀lẹ́tì òkè gàgàrà tí ó ṣe ta láyà. Kúdẹ̀lẹ́tì bolo la kọ́nà. Sinimá titun Kúdẹ̀lẹ́tì. Full life story ni. Ó kọjá bẹ́ẹ̀. Ọdúnladé Olúwaṣẹ̀san ọmọ Kẹ́tù ló produce yẹ. Ṣé wọn láyà ló direct yẹ. Osman Gbadebo ló package yẹ. Starring Fẹ́mi Adébáyọ̀. Ọláníyà Fẹjà Sanyẹ̀rì. Rẹ̀mí Surutu. Dayo Amusa. Saheed Balogun. Láìdé Bákàrẹ̀. Ẹniọlá Iyọlá Basirabadia. Osman Gbadebo. Ọdúnladé Olúwaṣẹ̀san ọmọ Kẹ́tù. Tóbi Ọlásùkò. Sunday Bankole àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Kúdẹ̀lẹ́tì. Action packed movie ni. Ọlọ́jà fẹnuròyìn ó ti jáde ẹ̀ tètè lọ́ra sí yàn.